نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن، بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين البشير النذير محمد بن عبد الله وعلى آله وصحابه والتابعين لهم بإحسان إلى يوم يرث الله الأرض من عليها. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. Náà ibi tí a mú wa wálé ní òun náà là ń pè ní almasajid sábà, mọ́ṣáláṣí méje, mọ́ṣáláṣí méje tó ń bẹ lójú kan. Bó tiẹ̀ jẹ́ pé àwọn òpìtàn wọ́n fi rinlẹ̀ fún wa wípé mọ́ṣáláṣí mẹ́fà ní ń bẹ láàyè yìí, ṣùgbọ́n gbajúmọ̀ pẹ̀lú orúkọ mọ́ṣáláṣí méje. Àwọn òpìtàn sọ wípé wọ́n ń jiyàn, wọ́n ń ṣèyapa ẹnu lórí ẹlẹ́ẹ̀keje. Àwọn kan ní Kiblatain lóṣù keje tí ó jìnnà sí yìí, àwọn kan ní Masjidul Gar, ibi tánàbí ti tó ti gbẹ, ibi tánàbí ti ń farapamọ́ sí nínú gáàrù níwájú lọ́hùn. Àwọn kan tún sọ fún wa pé mọ́ṣáláṣí ẹlẹ́ẹ̀keje, mọ́ṣáláṣí tí a lè pè lẹ́lẹ́ẹ̀keje náà ní Masjid Banu Haram, èyí tí tọrọ ń bọ̀ lórí ẹ̀ nínú ọ̀rọ̀ tí ọ̀rọ̀ wa ti ń bọ̀. Àmọ́ èyí ó wo ṣe mọ́ṣáláṣí mẹ́fà òun làwọn òpìtàn fi rinlẹ̀ pé ń bẹ láàyè tí a wà yìí. Àwọn òpìtàn sọ fún wa pé ńgbà tó di ọdún karùn-ún tí ànábì ṣe yíra wọ Mọ̀dínà sallallahu alayhi wa sallam, tọ́lọ́hun ní kí Islam máa fẹsẹ̀ nílẹ̀, kí Islam máa gbòòrò, kí Islam fẹsẹ̀ nílẹ̀ débi pé gbogbo àwọn kèfèrí Mọ́kà àti kèfèrí káàkiri tó ń bẹnu Lárúbáwá, inú wọn ò dùn sí, wọn wá kóra papọ̀ tá ń pè ní ogun Lárúbáwá parapọ̀, Gazwatul Ahzab. Òun náà ló ṣẹlẹ̀ níbí nígbà tí hijira di ọdún karùn-ún. Wọ́n kóra papọ̀ tí wọ́n lọ bí 10,000 láti wá fèsì ànábì sallallahu oríṣi Ọlọ́run sallallahu alayhi wa sallam nínú ààyè yìí, nínú Mọ̀dínà, láti kọ́ńkà rẹ̀, láti wú gbogbo tí ń jẹ́ Islam légbò, kí wọ́n wú kúrò tí ò ní sí mọ́ láéláé. Ọ̀rọ̀ yìí, oríṣi Ọlọ́run ọba gbọ́ nípa ẹ̀ nígbà tí ó ku oṣù kan tí wọ́n wọnú Mọ̀dínà, nígbà tí wọ́n gba ọ̀nà gazwa, ọ̀nà ibi tí wọ́n ti jagun Údù ní sàmọ́lù Mọ̀dínà, ibẹ̀ ni wọ́n gbà lọ́ fẹ́ gbà wọlé. Ànábì gbọ́, ànábì pé gbogbo àwọn sàhábé jọ gẹ́gẹ́ bí bọ́lọ́run ọba ti sọ fún iṣẹ́ Ọlọ́run pé kó máa bá wọn jíròrò. Ọlọ́run ọba sọ fún pé wàṣáwírí máa bá wọn jíròrò. Ànábì pé wọ́n jọ pé báwo la èrò pa ṣe lè ṣe tá a fi fẹ́ fèsì àwọn pípù yìí? Àwọn náà ń kó 10,000 bọ̀ yìí, àwa la ní mélòó? Àwa ò ní ju 3,000 plus lọ. Gbogbo àwọn sàhábé bẹ̀rẹ̀ sí ní múmọ̀ràn wá, wọ́n mú mọ̀ràn wá. Ẹni tó wá mú ìmọ̀ràn wá tí Ọlọ́run ọba fi ní kí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ láàyè yìí, òun náà ni à ń pè ní Salmanu Farisi. Salmanu Farisi, Salmanu, ìkànnù àwọn sàhábà tá ń pè Salmanu Farisi ló mú ìmọ̀ràn wá pé rẹ̀ ń ṣe Ọlọ́run, jẹ́ àgbẹ́ kòtò, kòtò tó ṣe wípé ẹnìkankan ò lè fò, kò sọmọ ádámọ̀ tó lè fò kòtò náà, kò sì sọmọ ádámọ̀ tó lè kó síbẹ̀ tó lè dá jáde. Kòtò yìí ó já gbẹ́ yípo area Jabalu Sẹ́lẹ̀ yìí, orí gbogbo òkè táwọn wò yìí tó yípo yìí, tó yípo sábà masajidi, ó là ń pè ní Jabalu Sẹ́lẹ̀. Ibẹ̀ ni Salman Farisi ní ká gbẹ́ kòtò tí ó jẹ́ pé wọn ò ní lè wọbẹ̀, wọ́n dúró ni. Ànábì sàlám, ànábì gbà wọlé, àwọn sàábé náà gbà wọlé, wọ́n sáyẹ̀nsì. Ànábì wa ló dáa gbogbo. Ànábì wa pín wọn sí ọ̀nà mẹ́fà. Ó pín wọn pẹ̀lú ogun, ó pín àwọn olórí ogun kọ̀ọ̀kan. Ó fi Salmanu Farisi, ó fi sáàyè kan pẹ̀lú àwọn ọmọ ogun pẹ̀yẹ́ máa gbẹ́ kòtò ń bí, tí irun bá bá yín, ẹ̀yin náà máa kírun. Ó fi Abubakar síbì kan pẹ̀lú àwọn ọmọ ogun, tí irun bá bá yín, ẹ̀ máa kírun. Ó fi gbogbo wọn, ó fi Umar àti Ali àti Saad bin Mu'az, ó fi wọ́n síbẹ̀ pé kálukú wà ńbẹ̀. Ààyè tí gbogbo wọn ti wá ń kírun yìí, òun náà ni wọ́n padà sọ di mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí yìí kò sí láyé oníṣẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni kò sí láyé àwọn khalifa rẹ̀ tí wọ́n tẹ̀lé, àwọn khulafa Rashidin, kò sí láyé wọn. Ìgbà wo ló wà? Ìgbà tí hijira di 83, tí ìkànnú àwọn tẹ́nìkan tí à ń pè ní Umar bin Abdulaziz, tá à ń pè ní Al-Khalifatul Khamis tó dé, ìgbà yìí ni wọ́n tó kọ́, ló tó kọ́ mọ́ṣáláṣí, ló tó kọ́ nǹkan sórí mọ́ṣáláṣí, ìfọ́ọ̀mù mọ́ṣáláṣí sáàyè yìí, pé kí àwọn ẹni tí wọ́n ń bọ̀ lẹ́yìn kán lè máa rántí orípa tó ṣẹlẹ̀ ń bì. Ló fi di pé wọ́n kọ́ mọ́ṣáláṣí tá à ń pè ní mọ́ṣáláṣí táwọn olókè yìí, òun là ń pè ní Masjid Fatih. Masjid Fatih, ibẹ̀ ni wọ́n máa héré sí fún ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam, tánábì ti ń bẹ lọ́hùn lé àwọn kèfèrí lórí pé wọ́n Ọlọ́run má jẹ́ wọ́n rí Mọ̀dínà wọ̀, bá tú wọn ká, kọ́lọ́hun tó sọ pé òun gbọ́. Ànábì bẹ lọ́hùn lọ́jọ́ Monday láàrin, ó bẹ lọ́hùn lọ́jọ́ Monday láàrin zuri sí asri, ó tún bẹ̀ níjọ́ Tuesday láàrin zuri sí asri, kọ́lọ́hun Mú ìsìjàbà wá lọ́jọ́ Wednesday láàrin zuri sí asiri, báyìí náà sọ̀làtẹ́yìn làwọn òkúta ń pè láàrin ìrù méjì. Mọ́ṣáláṣí táwa tó sì kejì táwọn wòye, òun náà là ń pè ní Masjidu Salman Farisi, ibi tí Salman point of point, ibi tí Salman Farisi tó wà pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ táwọn tó ti ń gbẹ́ kòtò àti tó ti ń ṣọ́ kòtò tó sì ti ń gbẹ́ ibẹ̀ nìyí. Mọ́ṣáláṣí táwọn wò lọ́ọ̀kan yìí, òun náà ní Masjidu Abubakar, ibi táwọn Abubakar dúró sí. Èyí táwọn wò yìí, òun ní lọ́ọ̀kan yìí, òun ní ti Umar, òun ní ibi tí Umar wà. Èyí tá a tún wò yìí náà níbi tí Ali wà. Èyí tá a ń wò yìí, òun náà níbi tí Saad bunu Mu'az, èyí tó jẹ́ òun olórí ogun lòun náà, níbi tánàbí fi tó fi solórí sí níbi tó wà pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Ó kàn ṣe pé òun padà bá ogun náà lọ, sallallahu alayhi wa sallam. Níbí yìí, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ tá a sọ fún wa nínú episode wa. Mùjísà kan ṣẹlẹ̀ láàyè yìí, nǹkan ńlá kan, nǹkan àwòyánu kan ṣẹlẹ̀ látọwọ́ iṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, èyí tá a mọ̀ sọ fún wa nínú episode wa tó ń bọ̀. Lẹ́yìn náà, mọ́ṣáláṣí tá à ń wò yìí tó ń jẹ́ Jamiul Khandaki, báwo ló ṣe jẹ́ mọ́ṣáláṣí ńlá tó jẹ́ white yìí, báwo ló ṣe jẹ́, a mọ̀ sọ fún wa nínú episode wa tó ń bọ̀, inshallah ta'ala. Káwọn gbàgbé láti tẹ like or subscribe sórí àwọn YouTube wa, inshallah ta'ala. Kó tó dìgbà náà, àfihàn wa sínú ìṣọ́ Ọlọ́run. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.